Tó ó tó ti ṣẹlẹ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Ọ̀rọ̀ Balẹ̀ Adìtàn TV, ẹ ṣeun bí ẹ ṣe ń wò wá tí ẹ sì ń gbọ́ wa bá a ṣe mọ́ mú wa. Ṣe mọ̀ yìí pé àtìlétí yín ò gbọ́dọ̀ di fáwọn tí bá ń lọ nígboro. Ejò ń gbòòrò rèé, àwa tún wọ̀ gbòòrò lọ o, bẹ́ẹ̀ la tún rò mú bọ̀. Wùmí Ajíbóyè ọbọ̀ ọ̀tá o, ó wá ṣàlàyé ẹnu rẹ̀, bẹ́ẹ̀ ló bínú sí gbogbo àwọn tó yẹ kí wọ́n bọ́ sórí ìkànnì ayélujára tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ gbótòbórò lọ́rọ̀ láì ṣèwádìí tí ó ṣẹlẹ̀ láàrin òun àti Ṣẹ́gun Ògúngbè tí ó jẹ́ ọkọ rẹ̀. Ó bímọ méjì fún un kó tó di pé ó kò ń bẹ̀. Ẹ àwọn bàbá sọ pé bí náà bá tán lásọ, wọ́n ní ẹ̀jọ̀ ní tán lè kán náà ni o. Iná ti jó lórí kókó báyìí. Wùmí Ajíbóyè bọ́ta, bẹ́ẹ̀ ló sì fi ohùn ńlẹ̀ tó sọ̀rọ̀ gan fún gbogbo àwọn tí wọ́n bọ́ sórí ìkànnì ayélujára tó ń sọ bótòbórò lórí ọ̀rọ̀ ayé rẹ̀, bí òǹkálùkù ṣe ń búlì rẹ̀, bẹ́ẹ̀ ní ń dùn. Tọmọbìnrin sì ń sọ̀rọ̀ tẹkún tòmijé tòmijé lójú. Ẹ tí ẹ̀já gbọ́ kí ló ń gan ṣe lálàyé àti bó ní ṣe ń kàn sí gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ láì mọ wúlẹ̀wúlẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti Ṣẹ́gun Ògúngbè. Ó kú jẹ́ ó yé wa ipa àwọn ò tiẹ̀ kúkú ṣe ìgbéyàwó, àwọn kan bímọ fúnra wọn ni, ṣùgbọ́n ní ẹjọ́ òun ó sinmi o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wíwìkúwìí, ẹ̀já gbọ́ látẹnu ẹ̀, ẹ̀já gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ṣe yá àwọn ọmọ mi kalẹ̀. Kí ni mo ṣe fún yín gangan náà? Everywhere kí n má ti comment sórí post àwọn colleague mi báyìí, ẹ má bẹ̀rẹ̀ sí ló máa bully mi bẹ́ẹ̀ ni. Kí ni mo rà ń gba yín wáyìí? Ṣé mo kọ́ tí Ṣẹ́gun Ògúngbè ṣe fún mi ni? Ṣé mo kọ́ tó fojú mi rí ni? Obìnrin wo ló gbàdúrà pé ibi tó ń bímọ sí kókó kúrò ń bẹ just like that without achieving anything? Why? You guys should stop all this thing. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. The last time tí mo ṣe final burial mọ́ sí mi, bí ṣe bẹ̀rẹ̀ sí ní bully mi náà nìyẹn. Kò sí nǹkan tẹ̀sán tán. For all 3 good days, mo fi wọn tí mo fi ń ké tí mo get ara mi. For that good 3 days, I'm not with myself at all. Mo later land hospital ni. I'm taking injection. Why? You guys should leave me alone. Let me live my life. Ẹ jọ̀ọ́, ṣé ọkùnrin tí ò bá respect yín, kò sọ́kùnrin tí ò kì í ṣèrànù náà. Kò sí ọkùnrin tí ò kì í ṣèrànù, kò sọ́kùnrin tó pé. Yeah, mi ò ní kó má ṣòṣù tó bá fẹ́ ṣe náà, but hotel pọ̀ dáàkiri everywhere tó lè tó ti lọ ṣèrànù, not inside my house. Why? Ṣọkùnrin tí ò rán mi tó wò pókè, òun lè ṣe anything tó wù, òun lè ṣe nǹkan ìdọ̀tí, òun ò respect mi, òun lè ṣe nǹkan tó wù nínú ilé mi. Ṣé òun lè fẹ́ kí n jókòó tí wọ́n? Because mo lè nígbà tí mo dẹ̀ ti mú táṣìírí rẹ̀ ti tú tí mo ti mú, and I think, okay, ó try láti bẹ̀ mí dáadáa. Yes, he begged me, but mi ò lè cope because báwo ni mo máa lo true love sí ẹ tó wá wà òkè kó máa lo nǹkan burúkú sí mi, kó máa bí ìgbà téèyàn ń lékun síyàn tó ń wá ń léjò sí mi. Àjọ wa nulẹ̀ wàá máa ṣe àwọn nǹkan ìdọ̀tí tí ó respect ìyàwó ẹ̀. Mo ní kó má ṣe rànà. Why inside my house? This is too much for me to handle. You guys should leave me alone. Ẹ̀yin tẹ́ bá ti gbàdúrà pé nǹkan tí mo face lọ́dọ̀ Ṣẹ́gun Ògúngbè, àwọn ọmọ yẹn á face ẹ̀. Ìfúnra yín tẹ́ jẹ́ obìnrin tẹ́ ń bully mi jù yẹn, ẹ máa face ẹ̀ pẹ̀lú ọkùnrin tẹ́ bá yín lágbára Ọlọ́run. Kí ló dé? Kí ni mo ṣe mú èso lásán mi pé MC Olúọmọ ló ṣe party fún mi? MC know nothing about my party. Wọn ò fún mi ní 1,000, not until alẹ́ ọjọ́ party mi tí wọ́n dé Òṣogbo. Alẹ́ party mi kò látọ́ dé Òṣogbo, lèmi àti kọ àwọn committee mi lájọ lọ bá wọn náà ṣe fún mi lówó tó fún mi. Kí ló ṣẹlẹ̀ gbogbo náà? Depression is real. You guys don't kill me. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí fáwọn ọmọ mi. Kí ni mo ṣe fún yín? Do you even know what I went through when I'm with him? Ṣé ẹ mọ̀ kó tójú mi rí ní ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run? Last time tí Jesus bá gbé mi after my mom final burial.
I even message Gistlover. Mo lọ sí díẹ̀, mo lọ send message pé Gistlover, if you want to, tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, just come to me. Why are you saying nǹkan tẹ́ ẹ̀ mọ̀ now? Why? And olórí burúkú Bukky Jesse náà, bó ṣe lọ sọ orí burúkú nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi, tó ń bú mi. Nǹkan tó mọ̀, tó mọ̀ anything tó ṣẹlẹ̀ nínú family yẹn, you don't know anything. Ah, obìnrin dẹ̀ ni wọ́n náà, Bukky Jesse. And people keep saying that she don't talk, kí n má sọ kókó, kí n dákẹ́, kí n dákẹ́. Ṣé mo dẹ̀ máa dákẹ́, mo dẹ̀ máa para mi sínú ilé ni? Why all this? You guys should leave me alone. Ẹ jẹ́ kí n ṣe yá àwọn ọmọ mi náà. Ṣọkùnrin tí ò care fún mi, tí ò respect mi, lẹ́fẹ̀ẹ́ kí n jókòó tì. Ìgbà tí mo ti rí everything tó ń ṣẹlẹ̀, mo rí pé okay, good. Nǹkan tó ń ṣe lélẹ̀ inú ilé mi, ó lè lọ ṣe níta. Why in my house? O tún wá ṣe ilé mi, mi ò lè ṣe, mi ò lè bẹ́ẹ̀ cope mọ́. Ṣé ẹ̀ṣẹ̀ wà nù yẹn ni? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi torí Ọlọ́run. Ṣé kí n máa pretend kí n pé bẹ́ẹ̀ mo love ẹ, kí n má love ẹ mọ́ ni? Kí n máa bá fi fake love lèmi ò lè ṣe, mi mo bó ṣe pretend. Àwọn obìnrin tó pọ̀ máa ń ṣe tó máa pretend, tó máa pa ọkọ wọn dànù. Mi ò lè ṣe because mo ò ní kó má ṣe ṣìnà, mo ò ní kó má ní girlfriend. It's not concern, kò kún kò sí kò tó kan ayé mi pẹ̀lú yẹn. But why inú ilé mi? Ṣé àwọn tó ń ṣe, àwọn tó ọmọ ọlọ́mọ tó ń bá sùn ilé mi yẹn, àwọn ọmọ ọlọ́mọ tó ń mú lẹ́sìn ilé mi yẹn, ṣé kó pa mí dànù ni àbí kó pa àwọn ọmọ mi dànù? Kí ni mo fi wá jẹ̀bi? Ẹ̀yin obìnrin lè dẹ̀ ń ṣerú nǹkan ìjọ, ẹ̀yin obìnrin gbogbogbò lẹ́ ń bully obìnrin ẹgbẹ́ yín jù. Why here? They stop it now. This is not good enough. You guys should stop all this. Stop bullying me. Ẹjọ́ now, why all this? Kí ló dé gbogbo náà? Mo ti ní mo fẹ́ sọ̀rọ̀, but this is time for me to come out and say something. Bukky Jesse olórí burúkú yẹn, ó bú mi gan. Mo ti gbàdúrà pé ní agbára Ọlọ́run, àwọn ọmọ ẹ̀ máa kàgbákò. Ní agbára Ọlọ́run ọba, àdàbí tó bá gbé kò ń ṣe obìnrin ló tara ìdáyìí lókù. Àwọn ọmọ ẹ̀ máa kàgbákò because nǹkan tó ń bú mi fún, mo deserve nǹkan tó ń ṣe fún mi rárá. Ṣẹ́gun Ògúngbè mọ̀ fún ara ẹ̀ pé àná àwọn tó súnmọ́ gbogbo wọn mọ̀ pé ìgbà tí mo wà pẹ̀lú ẹ̀, gbogbo bàbá ẹ̀ mo fi wà lóyà sí. Mi ò mọ̀jú kí n máa ṣiṣẹ́ lọ. Ìgbà wọn mi kan máa bú mi pé òtẹ̀ ráyè tara ẹ̀ gan, you always work. Wùmí, kí ló ṣẹlẹ̀? Mi ò ní time fúnra mi because àwọn mi ṣáà máa jẹun, mi náà dẹ̀ máa jẹun, máa live. Mo máa live now. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gógó? Mi ò fẹ́ sọ̀rọ̀ láti jọ because I'm tired. Why? Ẹ̀ẹ́dẹ̀ jọ́ torí Ọlọ́run, ẹ̀ mọ̀ kan tí mo ń go through lábẹ́lẹ̀, ẹ̀ mọ̀ kan tí mo ń face every day. Why? You guys should leave me alone. Ṣé dandan wà nù marriage ni? Dẹ́ni mi àti ẹ̀kan àti wed. Ah, marry, akọ bímọ fúnra wa lásán ni. Ẹ jọ, kí ni ìyẹn fi ní kọ̀kọ́ ṣe? Mo dẹ̀ wọ́n pé kí n loyal sí for all this year tó fi wà pẹ̀lú ẹ̀ ni mo fi loyal ti Ṣẹ́gun. Ó dẹ̀ wò pé nǹkan tó ń fẹ́ fi san fún mi nìyẹn. Mo dẹ̀ okay, mi ò lè bẹ́ẹ̀ pretend because I love him so much. Ìgbà tó wà pẹ̀lú ẹ̀, mi ò lè bẹ́ẹ̀ pretend. Ṣẹ́gun, ìgbà tí ó dẹ̀ síbẹ̀, wọ́n ti rò pé ó ti ṣe nǹkan tó hurt mi. Kí ni yẹn ò lè kúrò nínú heart mi now? Mo dẹ̀ wọ́n okay, the only thing náà ni pé kálukú ra máa lọ jẹ́jẹ́. Iṣẹ́ rò pé ó wù mí ni. It is not easy. Ọmọ méjì kò easy now. It is not easy. Ṣé owó school wọn ni kí sọ̀rọ̀ àmọ́ ṣe máa jẹun, mọ́ yẹn máa wọṣọ, mọ́ yẹn máa live fine. Kí ló wá ṣẹlẹ̀? You guys should stop all this. Ẹ jọ̀ọ́, ẹni tí wọn bá ti fẹ́ gbé sí tí yẹ ò fẹ́ fojú sunkún ẹ̀, kó stop láti máa bully mi. Àní mo dẹ̀ mọ̀ pé àwọn olórí revant gidi òun wọn ń ṣe nǹkan burúkú. Ẹ̀yin olórí burúkú náà lẹ́ always máa ń ṣe gbogbo nǹkan báyìí. Ẹ dẹ̀yìn lẹ́yìn mi tẹ́ bá fẹ́ kọ́ lọ́n ba ayé yín jẹ́, tẹ́ fẹ́ kí òkú ọ̀run fìyà jẹ yín. Ẹ dẹ̀yìn lẹ́yìn. You guys should leave me alone. Kí ló ṣẹlẹ̀? Why all this? Ọkùnrin tó respect me and you want me to die there? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mi ò sọ, tí mi ò ṣe, and àwọn family ẹ̀ náà dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. They know how much mo yẹ try tó ní family yìí. Àwọn family yẹn mọ̀ Ṣẹ́gun. Àdàbí ló kù, àdàbí tó ẹ pé nǹkan tí bẹ̀rẹ̀ fi separate, tó ẹ pé kò ṣe wọn ló fà ló kù, àdàbí ló kù, because I always, mo máa ń sọ fún ẹ pé ṣé o ṣe mí? Kí ló ṣe fún mi? Because mo rí pé hatred yẹn ti fẹ́ máa wá lára mi àtẹ, and I called you pé, "Ṣẹ́gun, okay, kí ló ṣe fún mi? Why tí mo fẹ́ máa hate ẹ? What happen now?" Olóòṣe kankan fún mi láì mọ̀ pé wọ́n gangan ló ṣe kan lè kó ẹ̀dá tó dọ̀ bù aláyẹ̀ sílẹ̀. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ play pity card ní social media kí mo lè máa wò pé, okay, you are a calm guy, pé èmi ni mo jẹ̀bi. Wọn dẹ̀ mọ̀ pé wọ́n gangan ló fún ara ẹ̀ dá wàhálà sílẹ̀. Ṣé kí n kú sọ́dọ̀ ẹ̀ ni? Ṣé mo try fún ẹ ni? Ṣé wọ́n lọ fún mi ní àbí kí ló fún mi? Ṣé gbogbo ẹ pé before we met each other, I'm a producer. Mo ti produce like four movies, like five movies kí tó mú ẹ rárá. Ìgbà náà wọ́n gbé pé ọmọọṣẹ́ ẹ ni mí. Ibo lèmi àti ẹ ti máa tó ọmọọṣẹ́ ẹ? Why are you lying? Owó tó yẹ kó bọ́ta kó sọ òótọ́ ọ̀rọ̀ pé, okay, this is what is going on o, this is what happened o. Kó tẹ̀ka láti protect me. Oh, protect me. Ọjọ́ birthday olú MC Olúọmọ, mo expect pé kó lu MC happy birthday because bẹ́ẹ̀ ṣe máa ń lọ ayé every year nìyẹn. MC wọn lè máa lù ẹ̀, ìwọ náà lè máa lò wọ́n. Why now tó wá change sí táwọn èèyàn accuse me ló wá stop láti máa lu MC? Ṣó fẹ́ kó ojú kọ́rọ̀ kó real ni? Please, good people, MC ò mọ̀ kọ́kọ́ nípa party mi náà. MC ò ní wọn ní 1,000 pé mo ṣe party. It's only my godfather that helps me, nobody else. But I don't want to talk. Ṣẹ́gun fúnra rẹ̀, mo pẹ́ kó fẹ́ ṣe bí àwọn sí mi náà. Kò ṣe kó sọ fún mi pé, okay, this is what I have o. Okay, Wunmi, for the sake of my children, I will give you this, I will donate this. You are not so anything to pay attention sí now. Tèmi àti ẹ bá jà bí ká kú kọ́ now, because mo believe pé àṣejù mo máa ṣe lọ. Lẹ́yìn ìgbà tí a jà yín náà, lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ mo ti pè é fún several times, bí ẹ̀ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta tó ò wá ṣe, tó máa ní òwò available. Kí ni tèmi? Kí ni mo fi jẹ̀bi gangan? Can you just tell me? Ó gbàgbé pé àwọn ọmọ ẹ wà lọ́wọ́ mi ni. Ìyẹn kọ́kọ́ lèmi rò. Ká ní kò ṣe àwọn ọmọ mi ni, èmi kan máa ti block ẹ tipẹ́tipẹ́, mo tẹ̀ nífẹ̀ẹ́ rí ẹ mọ́ ara. Ìtúrẹ́ máa sọ wípé tí obìnrin bá ti lè, tó bá ti lè ṣìyàn láti kékeré láti ilẹ̀ báyìí, ayé ẹ̀ ti bàjẹ́ ní ẹ̀ finally. Ìtúrẹ́ ló bá dá kí o wà careful kó tó ṣe anything, kó tó gbégbèsè kankan. Kí ló ṣẹlẹ̀? Mo ṣe láti keep to myself láti joy ẹ̀ dẹ̀ provoke me. Ẹ mọ̀ máa bully me every second, every minute. Why? Kí ni mo ṣe fún yín? Kí ló dé? Bukky Jesse, àdàbí tó bá yẹ pé obìnrin kan ló bí ẹ lókun, ó máa ṣàgbákò káàkiri lágbára Ọlọ́run ni pé ó tiẹ̀ dárúkọ mi. Nǹkan tó mọ̀ ń pa mi, ó sọ, ó bà mí jẹ́ káàkiri gbogbo social media, ó bà mí jẹ́ káàkiri because I know people hate me. Wọ́n mọ àwọn ìyàwó lé àwọn obìnrin tó hate me gan. Why? Nǹkan tí mi ò ṣe, tí mi ò jẹ̀bi lé lórí. Ṣùgbọ́n kí n kú sọ́dọ̀ ẹni tí ò nífẹ̀ẹ́ mi ni? Ṣùgbọ́n kí n kú sọ́dọ̀ ẹni tí ò respect mi ni? Do you want to kill me? Kí n máa pretend love tí mi ò ní mọ́? How come? Ṣé wèrè ni wá ni? Nǹkan tó máa ń fa domestic violence lélẹ́yìí. Nígbà tó bá keep pretending lájẹ́ ọkùnrin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ mọ́, tó ti ṣe nǹkan tó hàn tí yín, ẹ mọ wá díjọ́ kẹ́ máa pàdánù. Èmi ò dẹ̀ lè ṣerú láìpẹ́, mo dẹ̀ wọ́n pé let me just leave. Mi ò lè máa fi itọ́ fúnfún sínú kí n máa tú ẹ̀jẹ̀, kí n máa tọ́ tó báyọ̀ máa pòwe yẹn náà, kí n máa tú ẹ̀jẹ̀ du ẹ̀jẹ̀ funfun síta. Báwo náà yẹn sọ. I don't like pretending. I am tired. Tó yẹ kí n kúrò. Ó ti bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, he has been begging me to come back and I said Ṣẹ́gun kò lè work because tí bá ní, ah, why tẹ̀ ṣe báyìí náà? Ṣé kí n máa pretend love ni? Kí wọ́n máa bọ́ta, kí n máa ṣe ránu.
Àwọn tó bá fẹ́ ṣàbòsí ló kù. Ẹ mọ̀ dájú pé gbogbo ìgbà tí mo wà pẹ̀lú Ṣẹ́gun Ògúngbè, ẹ lè gbọ́rọ̀ mi ń ta, even social media ò lè, ẹ lè sọ anything pa mi because, ah, oh my God, you guys should please stop. Ẹ jọ̀ọ́, obìnrin tẹ́ ń wò yìí, ó máa ń ṣiṣẹ́ 24/7. I always work. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé tóbìnrin bá sọ pé ọkùnrin pé òun ò ṣe mọ́, ṣáyé ti parẹ́ ni? Ṣé kò lè move on pẹ̀lú life ẹ̀ ni? I'm an adult tí mo lè ṣe kó tó bá wù mí nà ó. Ṣé ẹ rò pé mo ya wèrè ni? So màá tún torí nǹkan tí ò sí, màá dẹ̀ lose home mi. Káṣẹ̀ ní pé mi àti Ṣẹ́gun ò tí ì ṣe ní tàbá àti ìṣe wọn kò tí ì tọrọ mi, no, kò sí anybody tó fà mí lé lọ́wọ́ àti ìwọ ẹ̀dá àti ìṣe anything. Okay, so mo ti wá bímọ síbẹ̀, so màá dẹ̀ fẹ́ wò pé kí n kúrò just like that. Ẹ máa tọ́ láti máa ṣe findings yín gangan kẹ́ ẹ tó máa sọ̀rọ̀.